Kilarigbo Live TV.
Kí n tó sọ̀rọ̀ síwájú, mo kí ẹ̀yin ọ̀gá mi. Orúkọ mi ni Adébáyọ̀ Ọlárẹ̀wájú Saheed, tí mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Alhaja, late Alhaja Hafsat Àmọ̀pé. Alhaja Hafsat Àmọ̀pé, àwọn náà nílẹ̀ ní ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ilẹ̀ yẹn kẹ̀dẹ̀ rí, ilẹ̀ tán ti rà láti bí 1947 ni. Kí ló ṣẹlẹ̀ ní pé gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ ṣáájú ṣe sọ̀rọ̀, àwọn ìyá wa, wọ́n bí wa sí orí ilẹ̀ yìí ni. So nǹkan tá a kan tí mo kan ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo mọ̀ ń bẹ̀ ni pé nígbà tí àwọn railway dé, tá a gbọ́ information pé federal government fẹ́ expand the railway line, so àwọn China wọ́n wá. Nígbà tán wá, wọ́n wọn bẹ̀. Tí n bá gbàgbé, ẹ̀yìnkùlé wa ni kíní yẹn mú. So wọ́n dẹ̀ ní pé ká wá valuer. At the end of the day, àwọn náà ló gbé valuer wọlé. Nígbà tó ń tó dẹ̀ value ilẹ̀ yẹn, so lórí pé wọ́n value ẹ̀ pẹ̀lú ibi tó mark ẹ̀ dé, ìgbà táwọn valuer máa conclude, wọ́n sọ ìtọ́ fẹ́ sọ fẹ́ bí wa pé tó máa parí iṣẹ́ tó kù, pé ká máa lo nǹkan wa tó kù lọ. So ìgbà tó tí time demolition dẹ̀ dé, ilé tó wà ń bẹ̀ kò ń ṣe ilé tí wọ́n kàn lè gé lábọ̀ tó máa dúró ṣe tó understand? Àwọn kò dẹ̀ tún wà habitat mọ́. So I decide láti pé wẹ́ kán kú wó kínní ìdélẹ̀. Táwọn people bá parí iṣẹ́ wọn, nǹkan tó tangible àfilẹ̀ wa ṣe. Ṣe understand? Àwọn ẹ̀dẹ̀ ṣe ń ṣiṣẹ́ wọn lọ́wọ́, a ṣe wo nǹkan tá a fẹ́ ṣe lórí struggle yìí. Òun ni alájà mi kú sí, torí wọ́n wò pé inú ilé táwọn ti ń gbé ọdún wọn nílé mi ń bò mí o, but ibi tó ti ń gbé for years, for more than 40 years or 50 years ago, wọ́n máa lé wọn kó ń bẹ̀ wẹ́ ẹ máa bọ́ lé lágbàdo. Wọ́n ní àgbàdo mọ́ wọn lára, igi làwọn máa gbé. Inú struggle yìí náà, ìrònú ẹ̀ ló pàyà yẹn. Ṣe understand? So ká kí ọ̀rọ̀ yẹn wá wà bẹ́ẹ̀ yẹn. So wọ́n ọ̀rọ̀ yẹn, wọ́n kàn máa ń sunkún lójoojúmọ́, máa sunkún lójoojúmọ́, máa sunkún lójoojúmọ́. Alájà, kí ló dé ẹ fi tẹ́ fi ń sunkún? Wọn ò lè sọ kankan fún wa. At the end of the day, ìrònú yẹn ló wà lára wọn ló pa wọn. Kí la wá fẹ́ ṣe? Wẹ́ táwọn lélu yẹn bá parí iṣẹ́ wa, nǹkan tó bá kù, àmọ́ nǹkan táwọn fi ṣe, àbí èèyàn ló ṣáà máa jogún, èèyàn ṣáà ló máa jogún àwọn òbí ẹ̀. Ṣe understand? The only thing tá a kàn máa rí ni pé mo wà níbi iṣẹ́ níjọ́ kan, wọ́n kàn pè mí ni wọ́n náà àwọn local government pé wọ́n mú ìwé wá, pé wọ́n náà àwọn sanitation, àwọn ex service kìíní láyé àti local government, wọ́n mú ìwé wá. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Labádẹ̀ lọ sí ń bá yọjú sí wọn, ọ̀nà dọ̀tí bẹ̀, kíní kan kíní kan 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 wẹ́ a máa tún bẹ̀ ṣe. Nǹkan tá a tún máa rí lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ní local government chairman wá, wọ́n ló ó wá nọwọ́. Building kan wà níwájú ń bẹ̀ yẹn, ilé cooperative àtijọ́ ni. Òun ló wà lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn májàró balógun. Bóyá wọ́n ló dúró síbẹ̀, bóyá náwó síbẹ̀ nìyẹn, ó náwó sọ̀rọ̀ kan pé ibi òun fẹ́ lò. A dẹ̀ gbọ́ information pé tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, bó ṣe ṣe fún wọn ní Désálù nìyẹn, pé ká má wò ó ràn. Àwọn tó dẹ̀ tún jẹ́ neighbor wa ládùúgbò náà, à ń pe máa nǹkan Alhaji Bashir ládùúgbò wa. A dẹ̀ jọ ń sọ sọ̀rọ̀. Alhaji Bashir sọ pé kò lè gbalẹ̀ òun, àbí ọmọ yẹn òye, ó ní kò lè gbalẹ̀. Àwọn náà ní pé àwọn náà ní pé àwọn náà ò níwèé. A dẹ̀ consult lọ́ọ̀yà wa, wọ́n ní local government ò lẹ́tọ̀ọ́ àti gbalẹ̀ wa. So tó bá jẹ́ pé ìjọba tó jù yẹn ló fẹ́ gbalẹ̀ wa pẹ̀lú reason tó ṣe kinní, kò sí nǹkan tá a lè ṣe. Tán fẹ́ lò fún public interest, pé kò sí nǹkan tá a lè ṣe. So ẹnu ẹ̀ la wà. A dẹ̀ sọ fún lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà á dẹ̀ file, ó dẹ̀ file petition against ẹ̀. Ó copy governor office, ó copy assistant commissioner of police, ó copy inspector general, ó copy Lagos State House of Assembly. During the course of gbogbo kínní, àwọn Lagos State House of Assembly wọ́n invite wa. Nígbà tó dẹ̀ invite wa, gbogbo àwọn family tó involve, gbogbo wa dẹ̀ lọ, a dẹ̀ tender document wa. Colleagues mi tó sọ̀rọ̀ tán sìn yìí, ilé tí wọ́n ó tiẹ̀ ní sí ọ̀fọ̀. Nígbà táwọn representative tí àwọn delegate tó ń ràn tán ní kó bá wa ṣe meeting, àwọn committee tó yàn tán ní kó bá wa ṣe meeting, tó ń rí gbogbo àwọn òwe tá a kó wá pé kò yẹ kọ́rọ̀ yìí rí báyìí náà, wọ́n dẹ̀ fún wa appointment pé àwọn fẹ́ wá inspect site yẹn. So wọ́n dẹ̀ fún wa ní date. Ṣe understand? A dẹ̀ wá pàdé wọn, wọ́n dẹ̀ débẹ̀, wọ́n wò ó, a fi portion wa wọ̀n wọ́n, a fi everything ṣe, a fi everything wọ̀n wọ́n. Ṣe understand? Wọ́n tẹ̀ tún sọ fún colleagues mi pé kò possible, báwo ni wọ́n ṣe, ibo ni wọ́n, kí ló ń wò?
Kílé tí o gbé valuer, kílé tí o gbà kó gba valuer, kó present gbogbo nǹkan tó ní lọ́wọ́ yìí? Ó ti gọ́rẹ́ o, kíníkan kíníkan kan bẹ́ẹ̀, a máa mọ nǹkan tá a máa ṣe sí pé kò yẹ kó lọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ náà wọ́n máa pè wá padà. Láti gbà yẹn wọ́n dẹ̀ pè wá. Nǹkan tá a kàn máa rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a kàn máa àwọn tó wà ń bẹ̀ mọ́ èpè wá nìyẹn, mọ́ ìsọ pé wọ́n náà sọ pé tó bá dọ̀là ẹ má pàtẹ o, tó bá dọ̀là ẹ má pàtẹ o. Ṣe understand? Àwọn má pàtẹ bíi ti báwo bóyá máa dọjọ́ kejì tá a máa dé ní aláti rí tó ti kó gbogbo àwọn hoodlums dé, náà ti bẹ̀rẹ̀ sí ní lu gbogbo ẹ̀ wò, náà ti bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo ẹ̀. A dẹ̀ pé lọ́ọ̀yà wa. Meanwhile, kọ́ ọ̀rọ̀ yìí ti wà ń kọ́ọ̀tì. A dẹ̀ pé lọ́ọ̀yà ní ká dẹ̀ má bẹ́ anybody jà, ká má bẹ́ anybody jà, torí kọ́ má lọ lo bíbá wọn jà yẹn, kọ́ má lọ lo against wa, pé ọ̀rọ̀ ti wà ń court. So n tó mú ata fi ń ṣe léyìí ni pé à ń appeal sí Governor Sanwó-Olú kó bá wà kankan ṣe sí i. A ní copy letters tí lọ́ọ̀yà wa kọ tó fi ṣe petition against wọn. A dẹ̀ ní copy lẹ́tà tó fi summon Agége Local Government náà. Date là ń expect, date ò tí dé sí láti tó ti wá ń ṣe gbogbo tó ń ṣe yìí. Nínú ká máa fọ̀rọ̀ gùn, ṣó wá da kí ó da kí àwa ọmọ onílùú káwa kan ká ní nǹkan kan nítorí pé bóyá nítorí àléèyàn kan wá fẹ́ yàn wá jẹ, kan wá rò pé àwọn kan léèyàn kan, kan wá spare àwọn sọ́tọ̀. Ṣe understand? Nínú àwọn ara wa ni wọ́n spare ẹ̀ sọ́tọ̀, wọ́n láwọn máa bá tún kọ́ torí pé lówó nípò ó mọ̀yàn jù wá lọ. Wọ́n wá spare àti tẹ̀ lọ́tọ̀, kán wá fún iye ṣọ́ba yìí, wọ́n máa fún iye ṣọ́ba yìí, wọ́n á fọwọ́ lọ́ fẹ́ fọwọ́ lágbára lójú. A kàn wá appeal sí Governor Sanwó-Olú kó bá look into this matter. So gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ lọ, ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí náà, lára àwọn tá a jọ nílẹ̀ ń bẹ̀ ni bàbá, àwọn bàbá tiẹ̀ náà wọ́n nílẹ̀ ń bẹ̀. Àwọn Nàìjíríà náà kan náà, Nàìjíríà kan náà dẹjọ́ ní gbogbo wa. Àwọn náà ní document wọn tó stand lọ́wọ́ wọn, so òun náà tó ń tọ́.
My name is Onyema Okafor. I stand from my junior brother's land that he bought 2016 at Balogun Street, number 44. That was 2016. He bought the land at the rate of 18 million plus agreement and commission, making 20 million. Then my brother name is Dennis Okoli. So he's one that bought the land for me to handle. So that was 2017 or so. Even that period, not quite 6 months when he bought the land. So we was told that the railway people, federal government told us that they want to expand the railway. Then we agree. The agreement was, they told me, because I'm the one that was going on it, they told me that the valuers where they came, they told me that the one they use, the one that will remain, that they should leave, they will leave it for me to do anything that I want to do there. Then by then, I've already, the engineer that was doing the work for me have already did borehole and the foundation. So when they came, they saw that the land was no, there was no structure that being upstairs that the zinc or deck. So what they gave me out of that 20 million naira was only 600,000. Reason why they told me that the reason they gave me that money was because of the borehole and the kiosk in which we did when we were packing our materials for the work. Then, who am I? I accepted it like that. So because there was chance that I remained, because they told me that they will put the demarcation. So from that demarcation, I can use the front of their demarcation. I agree with them. Then that was about 2 years, about 2 or a year plus. So I saw some, all these sanitation people, they came and gave me just a letter, so that that place was dirty. So I said, "Okay, I will know what to do. I will do the environmental by myself." Then I did it. So I don't know that they have intention of something they want to do. So later they came again and be disturbing. That they want to, the Agege local government chairman want to, that is Ogunjobi want to take that place. I said no. I have a C of O of my land. Then even we went to the extent we went to Ebute Metta So to see the railway, the oga of that railway there. We met him, we spoke to him. He said, because he saw our documents, he said, because we are eight families, he said, now that he saw this thing, that there was people that came before us, but he don't know that we have documents. He thought that that place is a free land. I said, "No, see our documents." He saw it. Then the man told us that he will invite the man to his office. We agree with him. Then later, and among that building, the buildings, about three, four, five families, they are the people that use their hand to tell the government, to tell the caterpillar to raise their building down because of breeze. So about two buildings that left before the first building that demolished was still there up to now. They have renovated it and it's okay. They are staying there. Then later we went to Alhaji Bashi because Alhaji Bashi near us. He get mouth, he has money, he has people. So the Alhaji told us that no problem, that they are promising him heaven and earth. The heaven and earth was to give him for them to build that place for him, and he said no, that he has money to do his job. Then later we thought that we are with him. Later he betrayed us and collect his money, and they promised him 10 shops among the shops where they want to build. Then that was on 8th of this month, being June, on Thursday. I came out from my house to come and do environmental. Before I came, the Mala people, they are demolishing that place, the people that bought, with the help of area boys. So thugs wey they brought, even some of OPC, people even brought here, was too much. So who am I to fight anybody? Even police people, they packed their vehicle, more than four. Some baales, about four baales was here that day. They are drinking and rejoicing. So I kept quiet. I look, I don't know what to do. So what I did is for me to go and sat one side and be thinking of my life. So what I want, even we went to Alausa because our lawyer wrote to House of Assembly, Speaker of the House. He wrote to IG. He wrote to Commissioner of Police. He wrote to Lagos Chairman Task Force. He wrote to Lagos State Commissioner of Police. You know, so all these people that he wrote to. So the people that invite us was the House of Assembly. They went to Alausa. They interviewed us. They saw our papers. Because the eight families, we went together. So they saw our papers. They interviewed us. We narrate everything to them. They said no. Even when they saw my own paper, they said, "Ah, how can it be possible that they will come and see the place?" So later, they came and see the place. And they told us that they will, that was last year. They told us that they will come, they will see, they would call us. They will send message to us. We agreed to them. So because of election that was at hand, that was last year, the campaign and everything. So we thought that maybe all of them have already slacked back because of their campaigning. So they did not call us. We did not do it. We did not call us. We did not say anything. So to our own surprise, is for these people to come and demolish everywhere and be laying block as a foundation. They are building shop and they want to sell it at the rate of 5 million naira per shop. So will I use money that I don't see to go and buy shop in which it is my own junior brother's land? I said no. This thing has become an intimidation for myself and others. So we have went all around to see the help of the government. How somebody will have something with documents and person don't have documents because of long leg or because of anything, to make the poor masses to be dying secretly. So I was very, yeah. So I'm very happy for your conference. The Agege local government chairman name is Kola Ganiu Ogunjobi. Even the signboard of the Agege local government, he posted it at the site where they are doing that work for our own land, not his own land.
And the matter is one of my brother or one of my friend that is beside me is among of the people that is fight, they are taking the land from.
I'm representing Alhaji Musa Yelwa family, one of the owners of the land at Darosha Street, Agege, Lagos State. From the little I want to add from what my brother here said is that why will the local government chairman spare some and decide to take our lands? This is a land our father have brought for over 50 years back. We have the receipts. We have evidence, including many things. We have the plan and all the things that is required to present. So, unfortunately, there was a day that we were in the house, then we had a rumor that the federal government want to use the land for construction. We said if the federal government wants to use this land, they are supposed to write a letter to us and do the rest. The next thing we had was that they are looking for us at the local government. We went there and we were asked to present a representative from any family, and we were given a date that a planner and a surveyor is coming to survey our land, our house, and we are going to be, a valuer is coming to survey our house, and they are going to pay us. So unfortunately, our house back then at 2011 was worth 3 point something million. And during around that 2018, it was worth close to 6 million. But unfortunately, we were paid 2.1 million. Though when we were paid that 2.1 million, we were not paid for the full demolition of the house. We were paid for some part of the house. The remaining, being a mud house, cannot stand. So the demolitors were asked to put the house down, that after the construction will come and develop the land. So the land has been there due to the inactive of the work of the federal government. Because there were some of our neighbors that their houses, when after the demolition, they tried to renovate their houses, but later there are some that their houses has been demolished like three times. So that's why we just sat down and said we won't take any action until the completion of the project. As we are waiting, then we were served a letter by the local government chairman that there is an environmental issue on the land. Then later, we were asked that the local government chairman wants to use the land. I said, why will he want to use the land? The land is not a free land. The people that are selling things on the land, we have some of the people that have spent more than 20 years on that same spot, still selling the same thing. And they were claiming that the land is a free land. That's how they went. They went to the local government and to the railway and told them that they have met with us, that we have agreed that they should come and build the line, build the shops, which is a lie. And there is one influential man among us, which is Alhaji Basi. They went to him and told him that we've also agreed to that we should leave the land for him. But he said, if we, the other eight families, have agreed, he won't agree. So, because he's very influential, he is the Sarkin Hausawa of Isheri. So his land was spared. So we see this as an insult to us. Is it because we've been citizens?
Is that why the local government wants to use his influence to come and claim the land his parent or he himself didn't know when the land was bought? This is an insult. All my senior brothers, including some of the people that are still living on the land, most of them are older than the local government chairman. And he's there claiming that there is nobody on the land, that they are using the land for, they are duping people and other things. So as a concerned citizen, we see this as an insult to us. And the government we voted for are the ones that are paying us back with this. We are all landlords here, but almost all of us now have been turned to tenants. And the little amount we are getting from the land, from those market people that we are using it to take care of our old parents, wants to now be claimed by the local government chairman. Why didn't he do that before he became the local government chairman? Why would people want to be using their seat to claim what doesn't belong to them? So on this, I'm calling the attention of His Excellency Babajide Olushola Sanwo-Olu to please interfere into this and help us from the power given to him by Almighty Allah. Thank you very much.
Orúkọ tèmi ní Kọmọrùdín Sani Májàró Balógun, ọmọ Àwórì, ọmọ onílùú tẹ́ káwọn bàbá, àwọn bàbá tiwa wọ́n ti ní Balógun Sani Májàró Kọmọrùdín, ọmọ Agége. Gbogbo ọ̀rọ̀ táwọn oníbọ̀, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi tó ti sọ bóyá eré ni, èmi kàn fẹ́ fi àfikún. Àwọn ilẹ̀ tó wà ń bẹ̀, ilé odindi ní gbogbo ilé tí ó wà ní orí ilẹ̀ wa. Ìgbà táwọn federal government dé, kán ní railway fẹ́ lò bẹ̀, à ní nǹkan tá a fẹ́ ṣe nǹkan wọn ní all land belong to federal government. Wọ́n jẹ́ sọ fún wa pé ó níwọ̀nba èyí táwọn fẹ́ lò, èyí táwọn bá lò kù, wọ́n wọ̀n gbogbo measurement tó bọ́ ṣe wọ́n, ó wà lọ́wọ́ wa, evidence wà. Wọ́n wọ̀n nǹkan tó fẹ́ lò ń bẹ̀. Wọ́n tẹ̀ ní táwọn bá ti lò tán, ìyókù táwọn bá ti ṣe fence àwọn ìyókù, oní nǹkan máa lò nǹkan ẹ̀ padà. Àwọn gbogbo ilé tó wà ní vicinity yẹn, gbogbo wa pátápátá náà ni wọ́n fún níwọ̀nba ẹ̀tọ́ tó lè fún tí fálọ́ àná máa gbà. Àwọn ilé kankan sì wà ń bẹ̀ tó yẹ pé gbogbo nǹkan tó gé àwọn yẹn ògbó tiwọn tán, ó sì wà ń bẹ̀ lódìndín. Àwọn kò jíṣẹ́ pé òkè nǹkan tó wò yìí o, àfẹ́ fílẹ̀ bẹ́ẹ̀ o, torí kó máa lọ wó lọ àwọn èèyàn, kó máa lọ ṣe àwọn èèyàn léṣe. Gbogbo àwọn family tẹ̀ ń wò yìí, wọn ò wọlé wa tán o, kò sẹ́ni tó wọlé ẹ̀ tán ní gbogbo wa. Gbogbo wa la decide òkè ilé tá a bá filẹ̀ ó má lè nípa lára báàlù ẹ̀ ṣe jẹ́ ká wo tán. Tí rélùwé bá tẹ̀ parí iṣẹ́ wọn, àjẹkọ̀ nǹkan wa padà. Àjẹ́ ń dúró gòkè kí rélùwé parí iṣẹ́ wọn. Tó bá ti parí iṣẹ́ wọn, then later rélùwé gan wọ́n ti wá fi demarcation, tó ti fi fence síbẹ̀. Tí wọ́n tẹ̀ sọ pé yòókù a lè lò, wọ́n ní yòókù a lè lò, a lè kọ́ nǹkan. A fẹ́ kí rélùwé parí project wọn kan, torí àwọn kan tó sáré lọ ṣe tiwọn nígbà tó yá, rélùwé tún extend, wọ́n tún padà o. So gbogbo kí ni ẹ̀rọ wa ń dúró de kékeré rélùwé parí iṣẹ́ wọn. Tó bá parí iṣẹ́ wọn, àjẹkọ́ nǹkan wa. Then níwà àwọn kan ní ṣọ́ọ̀bù náà, àwọn ilé yẹn tẹ́lẹ̀, àwọn tó ní ṣọ́ọ̀bù wọn lè wá bá wa gé ẹjọ́ pẹ́ẹ́nì tẹ̀tẹ̀ máa fi kọ́ bẹ̀ yẹn, ẹ yìí jẹ́ ká máa tajà ń bẹ̀, ká máa lò síbẹ̀. Gbogbo wọn jẹ́ gbé káńtẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara yẹn, máa bí tiwọn yẹn tó dín lo ṣọ́ọ̀bù díndín tó wá dì mọ́lì ṣọ́ọ̀bù ẹ̀, kí ló fẹ́ máa jẹ, kí ló fẹ́ máa mu? Àjẹ́ fi wọ́n lè gòkè ẹ̀ máa tajà ń bẹ̀. Òun náà local government kọ́ dé lọ́sàn-án gan tó ń sọ pé wọ́n ṣe bẹ̀ scanty over scanty, kò sí nǹkan tó scanty ń bẹ̀. Gbogbo wọn wà accurate, wọ́n to counter wọn normal, tó dẹ̀ ń tajà wọn, tó ń rìn nǹkan mú jẹ sẹ́nu. Àfikún tí mo fẹ́ fi kún, gẹ́gẹ́ bí ẹyin olóṣèlú ni wọ́n lè mí gan, APC member ni mí. Alhaji Gani Egunjọbí ó wá rán èèyàn wá kọ́ àwòrí ilẹ̀ yẹn. Ọ̀gá ọbẹ̀ wà ń bọ́ yẹn ń sọ ni mo sọ fún mi pé ọbẹ̀ wà ń bí o, àwọn máa rí nǹkan jẹ́ bíbà yìí táwọn bá lè lé àwọn tó wà bíbà yìí kúrò yìí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bá yẹn ń sọ nìyẹn. Àwọn kan gbọ́ wọn sọ fún wa, wọn ò lè ṣe kankan lórí ilẹ̀ wa torí ilẹ̀ bàbá tiwa ni. Gbogbo àwọn tó wà níbẹ̀ ló ní sí ọ̀fọ̀ ilẹ̀ yìí kọ́ tó bí àwọn bàbá wa lójú wọn bẹ̀. A ní document tó bá gbogbo ilẹ̀ wa. Àwórì, ọmọ Àwórì gangan lèmi, ọmọ onílùú ni mí.
Wọn ò gbé mi wá bíbà bíbà lọ́ forí mi sọlẹ̀ sí. Gbogbo tó ń bẹ̀rẹ̀, mo mọ bóyá jẹ́, mo mọ bó ṣe ń lọ lórí ibẹ̀. Ìfìkan ilé tiwa tí mo sọ Sani Màjàrò Balógun, ilé wa nígbà tí ilé wa gùn, ó gùn láti tí nígbà tí títì dé tó fẹ́ mú bẹ̀rẹ̀ lọ́ní wọ́n mú ilé wa kù. Ó dé ojú rin before the ó dójú rin lọ́hùn lọ́hùn kó o ti pé wọ́n gé ilé yẹn kù. Kí wọ́n fa nǹkan tó kù ní local government náà tún lòun fẹ́ gbà lọ́wọ́ wa. Ó bá débẹ̀, ó lóun fẹ́ gbà, wọ́n náà fẹ́ lò fún nǹkan. Nígbà tá a lọ bá wọn níbẹ̀ dọ̀tà níbẹ̀ òjò tó bá dọ̀tà máa tún ṣe, wọ́n jẹ́ tún ṣe. Àwọn kan sọ fún wa kí rọrùn kan ní pé ọ̀nà bẹ̀ wọ́n bẹ̀ wọ́n fẹ́ fi kọ́ ṣọ́ọ̀bù ní wọ́n fẹ́ ta ṣọ́ọ̀bù, wọ́n fẹ́ ta ṣọ́ọ̀bù yẹn ní ₦5 billion. Ní kò possible. Àjẹlọ́bá lọ́ọ̀yà sọ fún lọ́ọ̀yà ní kò possible kí local government gorí ilẹ̀ kó ní òun fẹ́ lù. Nígbà only person tó lè gun orí ilẹ̀ wa ni àwọn federal government tọ́lẹ̀ náà wọ́n fẹ́ lọ. Wọ́n dẹ̀ tún máa àti state government, wọ́n dẹ̀ tún máa wọ́n máa tọrọ bẹ̀ lọ́wọ́ wa ní wọ́n kò lè gun orí ibẹ̀ pẹ̀lú force, pẹ̀lú agbára. Alhaji Gani Egunjọbí gun orí ilẹ̀ wa pẹ̀lú force, pẹ̀lú agbára. Ó fẹ́ fọwọ́ alágbó wa lójú àjẹpọ̀ lórí ilẹ̀ yẹn tá a nílẹ̀ ń bẹ̀. Ẹnìkan wà ń bẹ̀, Alhaji Basi, òun ọba Haúsá ní sẹ̀rí ni ó nílẹ̀ ń bẹ̀. Ó fòun lẹ̀ nítorí pé ó ní ó mọ̀ èèyàn, ó mọ̀ ìjọba. Wọ́n fi ilẹ̀ tẹ́lẹ̀ àwa tó kù wọ́n wá fẹ́ gbọ́ wa. Mo jẹ́ fi gbọ́ kí Honourable Ọbaṣá náà níjọ́ mẹ́ta nínú òfin tó ń ṣe, wọ́n náà ò ní jẹ́ kí ìyà jẹ ọmọ onílùú. Wọ́n fi ìyà jẹ wá báyìí o, torí Egunjọbí ti gun orí rẹ̀, wọ́n fẹ́ fi ìyà jẹ wá. Wọ́n sọ pé federal government ní ìsìn nígbà tó ń report bẹ́ẹ̀, board signboard àwọn Agége local government ló wà ń bẹ̀, tó ń rìn mọ́ bẹ̀, tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. Àwọn ọmọ wọn kó àwọn táǹkì tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀, wọ́n kó tout wá, wọ́n kó tọ́ọ̀gì oríṣiríṣi, ọ́fíìsì oríṣiríṣi, àwọn èèyàn lọ kó wọn bẹ̀, wọ́n fẹ́ wá fa wàhálà. Àágùn rẹ́jì láti ní ká fa wàhálà gẹ́gẹ́ bí ọmọ olùbọ̀. Nǹkan tá a gbé lóyè lóyè kò yẹ ká ẹ̀kọ́ ṣe anything lórí ilẹ̀ wọ́n tẹ̀ máa dá wàhálà lẹ̀ sí ìlú. Ó máa wọ́n lè ní Haúsá àti Yorùbá tí ń jà, Haúsá àti Ìgbò tí ń jà, la ṣe dágẹ́ la ṣe jà. Wọ́n lè ṣe kọ́kọ́ fún wa lórí ilẹ̀ wa. Ó yẹ ká bọ́ síbẹ̀ ká ní wọ́n ní ṣe nǹkan ká bá wọn fà á. Bọ̀dọ̀rí kọ́ ti lọ rìn ní gbogbo àti wọ́n ti lọ bá gbogbo àwọn ọlọ́pàá tó wà ládùúgbò ní vicinity wa. Wọ́n ti lọ Pen Cinema police station, ìsọ̀gbogbo dọ́gbọ̀n. Wọ́n lọ kó wọn wá kán fa wàhálà ń bẹ̀. Bọ̀ lọ́ọ̀yà wa ní ká má ṣe nǹkan kan. Lọ́ọ̀yà wọn tẹ̀ ti sọmọ wọn sí court. Òun ni ó ti sọmọ wọn sí court. Ìwé tó ti sọmọ wọn sí court ni wọn yọjú náà, wọn ò tí yọjú sí court. Ó ti sọmọ wọn. A ti gbéṣẹ́ fún lọ́ọ̀yà. Ìkọ́tà kan ń fẹ́ ní lọ́dọ̀ gómìnà wa, His Excellency Babájídé Sanwó-Olú, kọjọ kọ́ máa kí ìyà jẹ wá lórí ilẹ̀ wa o. Gbogbo àwọn náà ò fẹ́ wàhálà lẹ́kọ̀ọ́, wọn ò fẹ́ wàhálà lẹ́kọ̀ọ́ fẹ́lẹ̀. Nǹkan tó fẹ́ dá wàhálà lẹ́ ní Egunjọbí fẹ́ ló ń ṣe báyìí. Àwọn ò ní gbà. Wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ ṣọ́ọ̀bù sórí ibẹ̀ o. Kọ́ èsì sọ fún wọn kọ́ dá iṣẹ́ yẹn dúró, kọ́ má kọ́ ṣọ́ọ̀bù bí síbẹ̀ mọ́, torí àwọn ọmọ ní ànígbà o, ànígbà. À ń bẹ̀ wọ́n kọ́ èdè wàá ṣe nǹkan síbẹ̀ o, kọ́jọ o.
Orúkọ mi ni Balógun Kafayat. Ọmọkùnrin ni mí, mo ti lọ ilé ọkọ, mo padà wálé ní. Àwọn bàbá wa Sanwó-Olú, bàbá wa Sanwó-Olú àti bàbá wa Hamzat, bàbá wa Ọbaṣá Ayége one. Ẹ̀yin lẹ́ni yóò ní jẹ wá láyége, yóò ní jẹ ọmọ onílùú. We are one Nigeria, àtàwùsà àti Yíbò àti Yorùbá. Bẹ́ẹ̀ ni, kankan náà ni gbogbo wa, but ilẹ̀ yìí, ilẹ̀ èmi gan gbọ́njú, mo lọ ọkọ mi kú, mo ṣe wá síbi ìwà máa tajà pure water mò ń tà. Mo lọ níwá orí ilẹ̀ yẹn, mo lọ́mọ tó ń lọ yunifásitì. Èmi ò lọ sí iléèwé, mi mọ̀ nǹkan kẹrí pé mò ń wòwe ní. Ọmọ mi wà ní yunifásitì Táyé Ṣọ́lárin. Ìgbà tó máa gba voters card, mo ní kó wálé, owó mọ́tò, owó báǹkì, mo ní kó fi wálé. Nígbà tó tún jáde lárígbá lọ ní àlọ́gbà, mo bá a lọ, lòun ló máa wá. Mo tún láti fún ọmọ yẹn lówó mọ́tò kó wá gbà. Ọmọ àdìpọ̀, mo ní APC ní o, APC ní o. Ọmọ yẹn tẹ̀ka. Ọmọ yẹn wà nílé lóòótọ́ ní sọ fẹ́ gbowó bí tá a ti ń tajà. Jẹ́ ká mọ́wọ́ ìyá alágbájá, ìyá Síkírù, ká papọ̀ mọ́ra wọn kó mú lọ léèwé. A máa ọjọ́ wà gbó lọ́wọ́ wa ń bẹ̀ lọ́jọ́ Tuesday, ọ̀nà àwọn ká ìwá. Wọ́n ní ká já wa dá 500. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, mo kí àṣùbà tán, lọ pè mí pé ọ ti kó ọmọ ọ̀tá wá síbẹ̀ yẹn, ọ ti wo bẹ̀. Mi ìdúró fọ̀nà ọmọ òkú ọ̀hún àbí ọmọ ọdún 2 4 tí mo filẹ̀ tí mo sáré wá, á lè padà lọlé. Àwọn ọmọ máa ní mọ́mí ebi ń pa wá, ìyà ò gbọ́dọ̀ jẹ wá. Sà, Eégúnjọbí sọ fún wa pé federal government lòun ti lọ gba gbogbo. Ìgbà tá a máa rí signboard, wọ́n gbé signboard local government, Ayége local government, Eégúnjọbí, wọ́n gbé wá síbẹ̀.
Bóyá ẹ ń gbalẹ̀ kiri láyé jẹ.
Níbi dẹ́sánù bíi pẹ́ńsìnìmà bó ṣe gbà á kìlọ̀ ròdù náà, wọ́n ní bó ṣe gbà. Àwa ọmọ onílùú gan àárín nǹkan kan nítorí àwọn ọmọ Abẹ́òkúta nẹ́nu wa, wọn ni kò yẹ kí n sọ bọ̀bá ara ṣe ń ta àwọn obìnrin, obìnrin ló ń gbọ́ bùkátà lé.
Ọmọ Àwórì ní.
Ọmọ Àwórì ni mí.
Ọmọ Àwórì tó ní Májàrọ́ Balógun, ìdí tó wà lágége, àwa gbọ́njú ni bàbá bàbá wa ló fún wọn ní ìdí yẹn tó ti ń kírun Agége. The same thing lórí ilẹ̀ yẹn, the same thing Agége lórí ilẹ̀ wa ń bí àti eight family tó kù. Ó fọwọ́ lágbára lójó láàmú kankan. Ibi tára ti ẹ̀ tèmi dé torí bùkátà tí mò ń gbọ́ pàṣẹ obìnrin kò sọ́kọ kò sálẹ̀, ẹ̀yin lẹ́ni ká a lè já fóònù gbà, a lè ṣọmọ àwa wà, ìwọ̀nba nǹkan tá a dẹ̀ ní ká máa fi jẹun. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tára ta mí kóbìnrin bó làwọn ọmọ mi ti fẹ́ jẹun. Ẹ gbà wá, bàbá Sanwó-Olú, bàbá wa Ọbaṣá Hamzat, ẹ gbà wá. Àwọn bàbá baálẹ̀ tó kó wá láti máa sọ fún mi pé àwọn máa jẹ́ ọ́ lérí ògùn sí mi, bọ̀ mo sọ fún wọn pé mi ì lóògùn, àmọ́ mo lọ́lọ́run. Bọ̀ ó máa ń wù wá, ó máa ẹ̀yin bàbá wa, ó máa ń wù wá láti bá yín sọ̀rọ̀ lórí rédíò tó bá ń bá yín sọ̀rọ̀, but àgbà táwọn ò lọ léwe, afẹ́kàn ọmọ wa lọ léwe. Àní àgbọ̀ máa ń dùn mí gbangba. Gómìnà Sanwó-Olú láyé invite yẹn o, bàbá wa Ọbaṣá lọ́pẹ̀ yẹn o, àárí gbogbo ẹ̀. Ìyà ń jẹ wá láyé gan, àwọn ọmọ onílùú gbẹnu dákẹ́ ni, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Ìwọ̀nba ilẹ̀ tá ti ní wípé orísun wa rè lágége, nítorí tó bá ń dárúkọ Agége sọ ní máa jàrọ̀ pẹ̀lú àwọn family tó kù, wọ́n máa mú wa láyége kó tó lọ mẹ́gùn, but ẹni tó lọ́ bá ti gbé síbẹ̀, a gbọ́dọ̀ fún respect, but òun náà ní respect, òun náà ní respect ẹ̀ kó fún wa as àwọn ọmọ ìlú. But bá a ṣe fún wọn ní respect, wọ́n fọwọ́ lágbá wa lójú. Àwọn tó wá kó wá lọ́mọ tout, ọwọ́ àmọ́ tí ọmú gbó lórí ilẹ̀ yẹn. Meanwhile, nígbà tó wó bẹ̀ yẹn, àwọn reluwé, ìgbà tó wó bẹ̀ yẹn tó, àwọn reluwé ọ́nì tó bá kù kó nìkan mú nǹkan ẹ̀. Wọ́n wó bẹ̀ yẹn, ó kú àbàbọ̀, ó kú àbàbọ̀ bọ̀dá, nítorí àwọn tó ń kọjá lọ, àsìkò òjò máa wà ń bẹ̀, Ọlọ́run má yẹ ká ra rìn fẹsẹ̀ sí. Wọ́n ní kó wò tó kù, tó bá parí oníkálukú. Àwọn míì ti padà kọ́ tọ̀dọ̀ wọn, wọ́n tún wá tún wọ́n tún padà kọ́ báyìí, àwọn yẹn náà wà ń bẹ̀. Àwọn yẹn ti kọ́ tiwọn tán, kò sí nǹkan kan. Wọ́n ti kọ́ gbogbo ẹ̀, bọ̀tà wa ọlá pé torí ìdáàbòbò aráàlú la ṣe ní ká wo tán. Tó bá àwọn reluwé bá parí iṣẹ́ wọn pẹ̀lú agreement ìwé tó fún wa, alẹ́ kọ́ tó kù. Ẹ Egúnjọbí dìde lágége o, ó lóun máa fọwọ́ lágbá wa lójú, ó dẹ̀ fi gbá wa lójú.
Obìnrin kọ́ ṣọ́ọ̀bù, ń ta ṣọ́ọ̀bù ní o.
Ó ti mú ẹ̀gbọ́n wa kan lọ, Múrísíkù, nítorí lóun máa yọ ní baálẹ̀. Múrísíkù sọ́ni sọ́ńtù ló mú lọ. Múrísíkù kò ń ṣe olórí ẹbí wa, sí lórí ẹbí. Múrísíkù Balógun, ó ń gbé nọ́mbà 4 Májàrọ́ Pẹ̀rọ Street. Ó lọ gba owó lọ́wọ́ ẹ̀, ó tàwọn ẹbí tó kù, nítorí àwọn ò lẹ́nu àmọ̀yàn àmọ́ eégún. Àgbowó, ó gbowó láti ìjẹta táwọn bá lé oríṣiríṣi tí ń yọjú. Múrísí kò lè yọjú sórí ilẹ̀ bàbẹ́ ẹ. Jọ̀ọ́, ẹ ṣàánú wa o, mi lọ́kàn ọmọ kékeré mo ní.
Egunjọbí tẹ́lẹ̀ kóun fẹ́ gba baálẹ̀ lọ́wọ́ ẹ̀, torí ẹ̀ ló ṣe lọ́ ń sọ́pọ̀ Egunjọbí. Ó náà máa yọ ń baálẹ̀.
Òun ni o, bàbá wa Sanwó-Olú, Excellence, ẹ má bínú, bàbá ṣe pé o. Àwa náà fẹ́ kọ́ ọmọ wa lọ léèwé, kọ́ jẹ́yàn pàtàkì, àbẹ́ kọ́ ọmọ àwọn ọmọ wa wà ń bẹ. Ó ní iye ìgbà tó fi pè wọ́n pé kọ́ wa kó wọn, àwọn ọmọ wa wà yẹn lọ́tún wá lò ṣiṣẹ́. Àwọn lọ́kọ́ wa aago 6 ìdájí lọ́kọ́ wa àwọn OPC. Àwọn òde ní nǹkan tá a lè ṣe, nítorí ẹ̀ la ṣe ké gbé yẹn, á pè yín ní bàbá Sanwó-Olú, á bẹ̀bẹ̀ ní o, á bẹ̀bẹ̀ ní o, á bẹ̀bẹ̀ ní. Ẹ jọ̀ọ́, bàbá Sanwó-Olú, bàbá Hamzat, Ọbaṣá wọn gbogbo Agége, á bẹ̀bẹ̀ ní o. APC làwọn náà jìyà fúnra ṣiṣẹ́ fún o. Èèyàn gbọ́dọ̀ jìyà ẹgbẹ́ kí èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ ẹgbẹ́ kí ìyà ẹgbẹ́ tún máa jẹ́ o. Ẹ lè máa mọ̀ wà bàtà àwa tẹ̀ka fún yín. Àwọn ọmọ mi gan tún wá láti school wá tẹ̀. Irú ọmọ yẹn tó wà lé tó bá pè mí, owó wo mo fẹ́ fún? Owó báǹkì là ń gbà. Mo tún sọ fáwọn ọlọ́pàá tó kó wa níjẹta pé táwọn oníbáǹkì bá dé, tó bá mú mi pé mi sanwó, kọ́nà tiẹ̀ ṣe kọ́ tún bí mu wá sí station yín, màá lè máa sọ pé èyí lọ́kọ́ wa tẹ̀ wá wo bí tá a ti ń tọrọ kọ́bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, bàbá wa Sanwó-Olú. Ọgbàlẹ̀ wa, ọtún gba bí tá a ti sọ̀rọ̀ ajé alọ́mọ kéékèèké. Nígbà kọ́ gba, ẹ jọ̀ọ́, bá wa gbalẹ̀ wa fún wa lọ́wọ́ wọn. Àwọn ọmọ kékeré táwa náà ń tọ́ àfẹ́ kọ́ di tọ́ọ̀gì sílùú ni. Pure water la fi manage. Ẹ̀yin bàbá wa Sanwó-Olú lẹ́nu àtẹlẹjẹ máa ń sọ fún wa pé òbí tí yóò bá mójútó ọmọ ẹ̀, tọ́mọ ẹ̀ bá ṣe bákan bá gbọ́jà lé wọn lórí, ìjọba máa fà wá sófin. Ṣé ní ìsìn tí yóò bá sówó àti ìjẹun, ṣé mi ní gbọ́jà lọ́mọ mi lórí pé kò kiri lọ́mọ ọdún 3, ọmọ ọdún 6, àbí tó wà ní school, mo fẹ́ ní kó máa lọ ṣaṣẹ́wó pé mi ì lówó? Kọ́lọ́mọ ẹ̀ka ríru ẹ̀ o. Mọ́mì ò lówó, mọ́mì ò lówó, yá lọ ṣaṣẹ́wó. Àbí tó bá rí àwọn bàbá àrìstò, mi gbàdúrà rẹ̀ fún ọmọ mi, mi gbàdúrà rẹ̀ fún ọmọ yín. Ọwọ́ ẹ ti dẹ́ni òkè ẹ̀ ní wálẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo yín ẹni òkè ní ẹni wálẹ̀, ẹ bá wa pè wọ́n. Bàbá Tósìn náà, ẹnjíníà tó gbéṣẹ́ fún bàbá Tósìn, ó ń bèrè orú ẹ kí lorúkọ ẹ̀? Isiaka Adékúnlé. Gbogbo àwọn baálẹ̀ yẹn ló ń lérí ògùn sí mi, mi ìléyàn kankan o. Ẹjọ àtàwọn ọmọ mi, alẹ́ ni mo máa ń ta pure water, mo ń lọlé o. Ó ń lérí ògùn, ó ń lérí ògùn, ó ń wọ̀n nǹkan lẹ̀ lánàá ni. Ó ń wọ̀n nǹkan àdàbà baálẹ̀ Kàmọ́rù lórúkọ ẹ̀mí mọ́sánni ẹ̀mí òun ló ń wọ̀n nǹkan, ló ń ṣépè sórí ilẹ̀ yẹn lánàá pé ọmọ ní nǹkan tó bá débẹ̀ lánàá, a máa gbàmí ọjà ni o, a máa gbàmí gbogbo ẹ̀ ni o. Ká tó àìjọ nítorí ọlọ ilẹ̀ wa yẹn, a fẹ́ gbà padà. Orísun wa ní láìjọ ọmọ Àwórì ni wọ́n ní ká máa ṣàwórìdè. Ọ̀tọ̀ làwọn tó ń kó lọ bẹ̀. Ọ́ gbàṣọ Àwórìdè wá fún Eégúnjọbí, ó lóun oṣù ọmọ Àwórì, kò sí nǹkan tó kò ń. Àwọn tó kù wá lọ bí lọ́yìn, ó ń fìyà jẹ wá gan ni sà. Ẹ má bínú sà pé à ń sọ̀rọ̀ òun wa bó ṣe dùn wá sí. Ẹ̀yin lẹ́ni ẹ̀yin ọ̀rẹ́ ará ìlú, àwa náà ọ̀rẹ́ wa náà ní. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ó náà wò léyàn alágbára lówó, ẹni tí ò bá ti lówó èèyàn lásán ni. A dẹ̀ fẹ́ jẹ́yàn lásán. Tá a bá dẹ̀ ti ní irú yín àti léyàn, tá a bá ti ní irú yín àti rẹ́ni gbójúlé lẹ́yìn Ọlọ́run àti ẹjọ́, ẹ bá wa gbalẹ̀ wa o. Family mẹ́jọ ni o, family mẹ́jọ ni ẹjọ́. Haúsá, Yorùbá àti Yíbò, wa mẹ́jọ ni o. Ẹjọ́ abẹ yín ni o, My Excellency, ẹjọ́ abẹ yín ni o. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.